So I want you to connect right now to that altar. Join me as I welcome Prophetess Dr. Bisi Alawiye Aluko and her wonderful husband. I call them 5 and 6 because wherever you see her, you see him. Sister Maiwa.
Bó bá fi rán dídán mi, n ò dúpẹ́ inú mi yọdún. Nítorí òkùnkùn ṣubú, ìrọ̀rùn ìrọ̀rùn. Nígbà tí ọkàn mi bá mọ̀, ìran dídán yóò hàn sí mi. Ṣùgbọ́n kan tó mọ́ dára ni mo fẹ́ jù, ni mo fẹ́ jù. Jọ̀wọ́ mi mọ́ tara tọkọ, n ò kọ ìmọ̀ bó bá gbà bẹ́ẹ̀. Ọ̀nà kan náà lójúmọ́ mi, kẹ̀ṣẹ̀ sákúnú ọkọ mi. Jí ọkàn mi dìde láyọ̀, kọrin ní Olùgbàlà. Ọlá rẹ̀ béèrè orí mi, ṣeun ìfẹ́ rẹ̀ tí pọ̀ tó. Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, ẹ̀yin lẹ tó, ẹ̀yin lẹ tó láti gba ògo. Ẹ̀yin lẹ tó bàbá. Èmi wò mọ́ wò, èmi wò mọ́ wò, èmi wò mọ́ wò yíká, mo rí pọ́n pẹ́ yẹ bàbá. Ẹ̀yin lẹ ṣe yìí, bó bá jẹ́ òní dìde sókè. Ẹ̀yin lẹ ṣe yìí o, ọba táyé rọ bí agogo, ayérayé Ọlọ́run, Ọlọ́run ìyanu. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé ìwọ ló ṣe yí ọdúndún àsòdédé. Alámọ̀ tó mọ mi mọ̀ pín mi ò, ọba tó fàdérera. Ìpẹ̀kun ọlá o, ìpẹ̀kun ọrọ̀, ìpẹ̀kun ìmọ̀, àṣírí tó ń gbé inú òṣì mare. Ọ̀rọ̀ gan jígọ̀ bàbá mi tó ń jí ọ̀rọ̀. Ọba nílàlejò wa ń tó nílé máa ń jẹ. Ó ṣẹ́ ọ̀run, ó kí ọkọ̀ sí méjì, ó fi kẹ̀kẹ́ ogun jóná. Ológo lórí ògo, oníyìn lórí yìnyín, ọba tó fàdérera. Ẹ gbé ọwọ́ yẹn sókè ní gbogbo ọ̀nà o. Ẹ ṣé, ẹ sọ̀rọ̀ sókè dáadáa ní gbogbo ọ̀nà. Ẹ gbọ́ orí yín sókè ẹnu ọ̀nà, k'Olúwa ògo wọlé. Ẹni tó fẹ́ jẹrẹ ráyé padà, ó bọ́ láti gbàjọba. Ẹ ké Hosanna o, Hosanna. Ẹ̀yin ọ̀run o, hallelujah, hallelujah o. Òòrùn òṣùpá ẹ wọlé bàbá o kábí. Ìbàrẹ̀ ọba tó láyé, ìbàrẹ̀ ọba àwọn ọba, alámọ̀ tó fọgbọ́n ọmọgbá orí, bàbá mi tó ṣètò ìmọ̀ o, bó bá jẹ́ tógun ìwọ larógùn dádé.
Ìwọ làrógùn dògùn rò, ìwọ làrógùn máa ma ṣọjọ́. Ọlá ni bàbá mi wọ̀ láṣọ, ìyìn náà lógùn lẹ́ṣin, ògo ló fi ṣaṣọ ìlékè kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ nínú ọlá ní alámọ̀ tó mọ mímọ̀ pín mi, àṣírí tó ń gbé inú òṣù, òjò tó ń pa lábóyún tí ò pọ̀ mọ́ ọ́nú ẹ̀, iná inú àpáta tí ò ṣe é bomi pa. Ìwọ náà ni, ìwọ náà ni, ìwọ náà ni bàbá ní wákàtí o. Gbé iṣẹ́ ọwọ́ rẹ ga kí gbogbo ayé lè mọ̀ ó pé rẹ ló rán mi níṣẹ́. Lásán láyé pé ó wákàtí náà dé táyé yóò wá rírì o lábẹ́ agbára mímọ́ Jésù. Bí mo tilẹ̀ kéré nínú ẹ̀yà Júdà o, Olùgbàlà mọ àwọn tirẹ̀ tó yàn. Bàbá, bàbá, ẹ̀rù rẹ̀ bà mí gbà tí mo gbọ́ rẹ̀ o, wípé ojú ẹlẹ́ṣẹ̀ kan kò lè rí ògo rẹ̀ o. Ọ̀tá mi lọ́gbẹ́ níwá, wọ́n fẹ́ kí n sunkún. Ẹ̀mí mímọ́ ò ṣe ò lámì o. Ayé abóyọ lápá bẹ̀ yẹn, apá bí náà kọ́. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Eléyìí ni mo rí wí sí ọ.
This is what I said concerning you.
Mo dúró, mi ò dá dúró.
I stand not on my own.
Mo sọ̀rọ̀, mi ò dá sọ̀rọ̀.
Stand not on my own.
Mo dúró ní Gọ́gọ́tà níbi tí ẹ̀jẹ̀ tó ti ń kán tótó.
Golgotha. Jesus.
Gbogbo ẹni retí ọjọ́ tó máa ṣẹ̀sín. Àmín ẹ ló máa jẹ́ kí n mọ̀. They will wait in vain. Ẹ gbé ọwọ́ yẹn sókè. Ẹ jẹ́ kí ó yọ ju orí yín lọ.
Let it rise above your head.
Bí o bá ti gbóhùn ọ̀rẹ́ rẹ, you are your own.
Tó o bá gbóhùn ọ̀rẹ́. You are on your own.
Lásìkò yìí o. Ẹ dá mi lóhùn ayọ̀ nígbà yìí o. Dá mi lóhùn ayọ̀. Yé bẹ́nìyàn bá pẹ́ nínú ìyàwó àrẹ́gbí. Bẹ́nìyàn bá pẹ́ nínú òṣì àkàbùkù o. Nígbà yìí o. Dá mi lóhùn ayọ̀. Mo ti sọ fáfẹ́fẹ́ kó má ṣe gbà bọ́dé fún mi. Mo mà ti bálẹ̀ sọ̀rọ̀, ilẹ̀ gbọ́rọ̀ Olúwa. Ilẹ̀ gbọ́rọ̀ Olúwa. Má ṣe gbà bọ́dé fún mi. Látòní lọ, má gbórí rẹ̀, má ṣohun rere. Yé ilẹ̀ gbọ́rọ̀ Olúwa. Ẹ sọ̀rọ̀ sókè.
Ilẹ̀ gbọ́rọ̀ Olúwa.
Bàbá o, láti òní lọ.
Máa gbórí rẹ̀ máa ṣohun rere.
Ọ̀rọ̀ àfọ̀ṣẹ ewé. Ọ̀rọ̀ àfọ̀ṣẹ egbò. Ọ̀rọ̀ àfọ̀ṣẹ ọ̀tá. Kò ní lè ṣe wá níbi. Agbára ẹ̀mí àìmọ́ kì í dojú kọ Jèhófà àti àwa ọmọ rẹ̀. Ìwí kì í bọ́lọ́run jà. Àbí ẹ̀yin ti rí iwin tó bọ́ lọ́hùn jà tó borí? Ẹ gbé ọwọ́ yẹn sókè.
Lift up your hands.
Tí n bá ti sọ pé màá ṣá ìfìyẹ́ apá rẹ̀ ẹni dáàbòbò orí ìyá ìbò mi. Are we ready?
Ṣá ti ṣe tán.
The Bible says, open your mouth wide.
Ẹ la ẹnu yín gbò.
Then I'm going to fill it.
Èmi ò sì kún.
Màṣá ìfìyẹ́ apá rẹ̀ bàbá yé dáàbòbò orí ìyá
Ìbò mi.
Máṣá ìfìyẹ́ apá rẹ̀ dáàbòbò orí àìmọ́ gbogbo wa.
Olúwa mi, mo fẹ́ràn rẹ, jẹ́ kí n lè máa fẹ́ràn rẹ
sí.
Olúwa mi, mo fẹ́ràn rẹ, jẹ́ kí n lè máa fẹ́ràn rẹ
sí.
Ìwọ̀ oòrùn dúró ní Gíbíónì, òṣùpá dúró ní Ájálónì. Àṣẹ Olúwa ló ní kó o má ṣe wọ̀ mọ́. Àṣẹ Olúwa ló ní kó o má ṣe wọ̀ mọ́. Ogun ayé mi ẹ pàdé ogun Ọlọ́run kí n tó lọ o. Ee, ogun pàdé ogun o. Ẹ̀yin bí ò lẹ́bi ní pé ẹ gbógun padà lọlé. Ẹ gbé ọwọ́ yẹn sókè. Ẹ kọ dáadáa. Ee, ogun pàdé ogun o. Ta ló sọ bẹ́ẹ̀ o? Ee.
Ogun pàdé ogun o.
Òdúbọ̀ wálé ló bẹ̀ mí lọ́wọ́ ẹ̀ máa bàjọ́ ní pè ọ́ lórúkọ tó jẹ́ jìgbìn níbi àtẹ̀lẹ̀. Àtọwọ́bọ̀ bí orí, adákúmọ̀ kú ìwọ náà ni. Ríru nínú omi òkun, dídákẹ́ rọ́rọ́ nínú omi ọ̀sà. Àpè bàbá mi àní ò dáhùn àwa aláàrí. Iná jojo, ẹ̀rù jojo. Jámọ́láyà fímọ́ làkàlàkà bàbá mi ọ̀rọ̀ gún mọ́ gàlégàlé. Ọ̀rọ̀ tó ń jáde tẹ́ni tó sọ ò mọ́bi tó ti wá. Ọba tó gbẹ́ kànga orin sínú mi, Jésù ìwọ. Ìwọ làwọn àtìlérí rẹ mú. Olúwa o, pé wọ́n yóò wà láàrin àwọn, yóò wà láàrin àwọn. Ó tó péjọ, ó tó péjọ, ó pé wọ́n yóò wà láàrin àwọn tó péjọ lórúkọ. Ọjọ́ agbára náà tí ọ̀sán dòru, asọjọ́ mímọ́ kalẹ̀. Ìràwọ̀ méje ló yọ ní òkè. Àwọn ẹyẹ wọn
Kẹ́lí.
Are you here this afternoon?
Ṣé wà ńbí?
Say to your neighbor, ṣé o wà níbí?
Are you here?
Wojú èèyàn kan rẹ́rìn sí i. Tí ò bá ti rẹ́rìn, ó wà lára àwọn tó ń ṣe ẹ́. Ṣé ó rẹ́rìn? Kò smile náà. Wọ́n ló burú. Ẹ́ kò rẹ́rìn náà. Gbẹ́nu síbi etí ẹ̀. Má gé jẹ. Sọ pé èṣù ya wèrè láyé ẹ̀.
Ìyàwó rẹ̀ láyé.
Honestly, I celebrate all the grace in the house. Thank you, daddies. Thank you, mommies. And the convener of this program, our daddy and our mommy, Mommy Odubowale, àti Baba Odubowale, thank you.
Thank you, sir.
Alagbo Omololu, thank you.
Thank you, sir.
Baba Fashade, thank you. All my daddies, thank you.
Thank you. Thank you.
The beautiful choir, thank you.
Ẹ ṣé.
The musician, thank you. The compere, thank you. And my darling husband, thank you.
Àti ìyàwó mi náà, ẹ ṣé.
Thank you. Thank you.
Ẹ ṣé. Ẹ ṣé.
Jẹ́ n rọ́wọ́ ẹ lókè.
Your hands up.
MC, I'm going to disappoint you. Don't mind me, I don't know how to dance ni. Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù níyì mo gbé. Mo gbéga. Mo gbéga o. Ee. Ọba onílé ayọ̀ mo gbéga. Ẹ̀rọ wẹ̀ lókè. Alámọ̀ mi àmọ̀ kòkò mi. Àtọ́ba bí orí o.
Ìyá